Ọpẹ́ ní fọ́ba Allahu.
Congratulations لزوجي, congratulations لزوجة, عليكم بركاته من الرحمن والرحمة.
Ìdùnnú tó ń papọ̀ máa yọ̀ kó má má ní ìdìbànújẹ́, àlàáfíà, ẹ̀mí gígùn, àrísíkí tí kò lópin.
Congratulations لزوجي, congratulations لزوجة, عليكم بركاته من الرحمن والرحمة.
Ẹ ó bí sùn, ẹ ó bí wálẹ̀, ẹ ó bí bèjì bẹ́ta, ìtútù ojú lọkùnrin, ìtútù ojú lobìnrin.
Congratulations لزوجي, congratulations لزوجة, عليكم بركاته من الرحمن والرحمة.
Àwa tí a wá jẹ́ ráìsì níbi ayẹyẹ ìgbéyàwó, àtúnpadà bọ̀ fàmàlà níbi ayẹyẹ ìkómà.
Congratulations لزوجي, congratulations لزوجة, عليكم بركاته من الرحمن.
Adúpẹ́.